Ẹ bá dórí social media lónìí, gbogbo táwọn àfáà ń bára wọn jà lé lórí àìlọ́pẹ̀tì náà ni. Ẹ̀kọ́ làwa ń kọ́, a ò mẹ́sìn wá.
Ẹ̀kọ́
Ẹ̀kọ́ là ń kọ́, kò sẹ́sìn bẹ́ẹ̀. Nígbà tó di year 2010, àwọn pásítọ̀ 13 ni wọ́n jáde lábẹ́ wa. Ó ṣe wá jẹ́ gbà tó di tẹ̀yìn àfáà ló wá di ta ní jẹ́mi ẹgbẹ́ ní àgbàdo.
Bàbá ìyá àgbà fi wọnú ayé mi. Ah, àgbákò transformation àwọn ilé ìlú wa o. Àwọn ilé transform láìpẹ́ láti bí kéèyàn máa kọ báyìí. Láti bí kéèyàn fi ọdún méjì mẹ́ta san 9 million owó ilé kò sì kọ́ ilé 500 million. Ah, ṣé wọ́n pé àwọn àgbákò transformer, àwọn ilé transform láìpẹ́ yẹn o.